Gbàgbé ibi tá a ti wá. Má gbàgbé ibi tá a lọ. Má gbàgbé pé ilé méjìlá ní. Áfíríkà ní ilé wa.
Brasílì nílé wa, Látínú Áfíríkà ni wọ́n ní ọwá púpọ̀ ẹ̀. Pẹ̀lú ìka tí funfun lẹ ṣe sí ènìyàn dúdú.
Wọ́n dé wá, wọ́n fi ẹgbẹ́ ṣe wá.
Wọ́n fẹ́ kàn ṣe wá Olúwa.
Lọ́n ṣẹ̀ṣẹ̀ sí wa.
Wọ́n fi ara bù wá.
Sí títí di òní.
Wọ́n lé wa, wọ́n di wá mú.
Ṣùgbọ́n àfaradì.
Ajagun.
Àdá ilé ọlọ́mọkùnrin sílẹ̀ àwọn kìlọ̀ ń bò. A gbé àwa sókè nígbà tí ààrẹ àpapọ̀ akọ̀ láti dí ojú wa mọ́. Àmú ilẹ̀ gbọ́nà, àmú òṣùpá ní padà sí pupa àfaradì. Ìró òmìnira wa ṣì ń pariwo ní ayé gbogbo. A jẹ́ ọmọ Áfíríkà, a jẹ́ ọmọ Brasílì. Ilé wa wà ní gbogbo igun Brasílì, ìlà oòrùn.
Nọ̀dẹ̀sí lókè, ó ń ké gidigidi. Àwọn ọ̀yà ìkànnì fọ́, àwọn tí ń lé wa kò mọ agbára wa, ṣùgbọ́n wọ́n ti gbọ́ nípa rẹ̀. A jẹ́ àsìkò, afẹ́fẹ́, ọ̀la, àná, òní.
Kò sí àwọn tó lè dá ohun dúdú dúró.
Kò sí kàmú búrọ̀ tó lè dí wa mọ́.
Wọ́n yí gbogbo orúkọ ìpọ́njú padà. Bọ̀rọ̀ dúdú, Senzala,
Ṣípù dúdú, Pàwùdà rárá, ìrúkèrúdò.
Bẹ́lọ́rì, Ìkórè.
Wọ́n kàn yí orúkọ padà nítorí pé.
Òṣì ń ṣẹlẹ̀ lónìí sí orílẹ̀-èdè wa, ṣùgbọ́n kò ní dá wa dúró. Ẹ̀rọ wa ní òmìnira, agbára wa ní ìfaradì. Àwa ní àwọn ènìyàn dúdú Brasílì, ọ̀wà nínú àwọn ará ilẹ̀ àbínibí, nínú àwọn tí a dàpọ̀, nínú àwọn funfun tí wọ́n rò pé wọ́n jẹ́ funfun. A kì í bẹ̀rù àwọn akínkanjú igbó, àwọn tí ń lé àwọn tirẹ̀, nítorí a mọ̀ wọ́n dájú. A jẹ́ ọfà tí ó pa, a jẹ́ ọfà tí ó túbọ̀ gbà, a jẹ́ ìgbé tí inú túká gbogbo ayé. A jẹ́ àpárá nínú ọwọ́ wa, a jẹ́ ẹ̀wọ̀n tí ń fọ́ ní ilé funfun ní Senzala ní gbogbo ayé. Níbi tí dúdú wà, agbára wa wà, agbára òrìṣà wa wà, agbára baba ńlá wa wà, agbára ìgbé òmìnira wa, ogun ní ẹ̀ka ó bẹ̀ sí.
Brasil, não esqueça quem somos. Não esqueça de onde viemos. Não esqueça para onde fomos. Não esqueça que temos duas moradas.
África é a nossa casa, o Brasil é a nossa casa.
Da África fomos arrancados.
Antes da crueldade que o branco conseguiu fazer contra nós negros.